Ó sàn, ó sàn nínú ayé mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún ẹ̀jẹ̀ iyebíye èyí tó mú kó máa sàn lórí mi lórí. Fún ẹ̀jẹ̀ iyebíye èyí tó mú kó máa sàn nínú ayé mi, èyí tí ayé mi fi ń di ayé aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ, alágbára tó ju alágbára lọ, àní olóríire nígbà gbogbo, tí mo fi ń jàre nígbà gbogbo níwájú gbogbo àwọn afinisùn, àwọn ẹlẹ́yà, àwọn afinisẹ̀sẹ̀, àwọn ẹlẹ́gàn gbogbo pátá. Àdúrà ọpẹ́ rẹ náà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Àjùlọ Baba, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èyí fún ẹ̀jẹ̀ iyebíye ni, ẹ̀jẹ̀ agbára ni, ẹ̀jẹ̀ tí kò náà, tí kò náà fi jọ ni, ẹ̀jẹ̀ tí kì í sá, tí kì í tẹ̀, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tí ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Èyí tí ó mú kó máa sàn ní ayé mi nígbà gbogbo láti máa sáré, èyí tó mú kó máa sàn lé mi lórí nígbà gbogbo láti máa sáré, àyè tó gbomi wà gẹ́gẹ́ bí omi lúwẹ̀ẹ́ nínú bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni lúwẹ̀ẹ́ nínú odò nígbà gbogbo. Ní orúkọ Jésù mo sọ wípé o ṣé Bàbá mi mímọ́, èyí tó ń gba ayé mi là, èyí tó ń ṣe ayé mi lógo, èyí tó sọ̀rọ̀ mi dayọ̀, èyí tó ṣàṣepé tó ga tó lẹ́gbẹ́ tó nìwọ̀n ní ayé mi, pàápàá jùlọ èyí tó mú mi jàre gbogbo àwọn afinisùn àti àwọn ẹlẹ́yà, àwọn afinisẹ̀sẹ̀, àwọn gángan àti àwọn apẹnilẹ́jọ́, àwọn adánilẹ́bi irọ́. Olúwa, ògo ni forúkọ rẹ. Mímọ́ mímọ́ jùlọ, mo mọ̀ sọ wípé o ṣé. Ayé mo sọ wípé o ṣé. Jésù Olùgbàlà, mo sọ wípé o ṣé. Àní fún ẹ̀jẹ̀ iyebíye ni èyí tó ń kígbe fún àánú, oore ọ̀fẹ́ àti ojú rere ọ̀run tó ga tí ẹ̀gbẹ́ tó níwọ̀n, èyí tó tayọ tí kò lẹ́gbẹ́ fún ayé mi, láti mọ mú mi ṣe rere, láti mọ mú mi lọ, láti mọ mú mi bọ̀, láti mọ mú mi sùn, láti mọ mú mi jí, láti mọ mú mi ṣe ohun gbogbo nínú ayọ̀ àtàlàáfíà, àní láti mọ pọ̀ ní ìbùkún, láti mọ rí ojú rere àti ìrànlọ́wọ́ àti ìgbéga gbà nígbà gbogbo. Ó láti mọ jẹ́ ẹni yẹyẹ nígbà gbogbo, láti mọ dá gbogbo tí ṣe òkọlù ayé mi pátá. Ògo, ògo, ògo ni forúkọ rẹ títí ìbẹ́ mọ̀ yàn àti mọ̀ gbé àti mọ̀ fọkàn òṣìṣẹ́ Bàbá mi mímọ́, òṣìṣẹ́ Ọlọ́run ayé rẹ, ayé jù ẹ̀jẹ̀ bá gba ọpẹ́, àní fún ẹ̀jẹ̀ tí wọ́n tún ti súnmọ́ kó tún sàn, kó tún sàn káyé, kó tún káyé pẹ̀lú gbogbo agbára tó fi jọ jẹ́ pé wọ́n ti tún gún wa láàrin wa, wọ́n ti gbogbo ṣe máa bẹ́ẹ̀ ni wọ́n tún gbàjọba ju bó ti gbàgbọ́jọba lọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ju tàná lọ ní ọjọ́ tòní. Ìjẹ́ pé ní ọ̀tún bó sì mọ gbàgbọ́ nígbà gbogbo, ó sì mọ gbàgbọ́ ìjọba ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Ó ṣe Bàbá ọmọ ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kàn, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo ni forúkọ rẹ, ẹ̀rù jẹjẹ ẹ̀rù jẹjẹ wọn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́kísódù orí 12, ẹsẹ̀ 12 àti 13 rẹ̀. Ẹ́kísódù orí 12, ẹsẹ̀ 12 àti 13. Nítorí tí èmi yóò la ilẹ̀ Egypt já ní òru náà, èmi yóò sì kọlu gbogbo àwọn àkọ́bí ní ilẹ̀ Egypt, ti èèyàn àti ti ẹran, àti àlà, àti lára gbogbo òrìṣà Egypt ni èmi yóò ṣe ìdájọ́, èmi ni Olúwa. Ẹ̀jẹ̀ náà ni yóò sì ṣe àmì fún yín lára ilé tí ẹ̀yin gbé wà. Nígbà tí èmi bá rí ẹ̀jẹ̀ náà, èmi yóò ré yín kọjá, ìyọnu náà kì yóò wá sórí yín láti run yín nígbà tí mo bá kọlu ilẹ̀ Egypt. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí èyí tá a wà nínú rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ májẹ̀mú titun, ẹ̀jẹ̀ Jésù ó gba ayé mi là, èmi ọ̀lẹ aláìlágbára, mo gbòòrò, mo ń gbòòrò nínú ògo nípa ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tí kò ní àbàwọ́n. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ agbára. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, èyí tó bá gbogbo tí ṣe májẹ̀mú gbanijẹ́. Ara àwọn èyí tí ń tọ́kùn nípa májẹ̀mú àjẹ́, òun ni ègún, èpè, májẹ̀mú ọ̀nà, ogun ẹ̀jẹ̀ gbogbo pátá, èyí tó ti wáyé látọwọ́ àwọn ìran ìran tí ìmọye ìran wo ní ṣe wá, tó sì ń jà ìran gbogbo lọ títí lónìí. Fún gbogbo ẹni tó wà nínú Kristi Jésù Kristi, fún ẹni tó gba Ọlọ́run gbọ́ tó sì gbé nínú ìfẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ yìí ó ba gbogbo àwọn májẹ̀mú yẹn jẹ́, èyí tó túmọ̀ pé kò tún sí àwọn ohun kan èyí tí àwọn májẹ̀mú yẹn tún lè ṣe lórí gbogbo àwọn tí wọ́n ṣe kíni, tí wọ́n sì lúwẹ̀ẹ́, tí wọ́n sì mu, tí wọ́n sì jẹ, tí wọ́n sì fi ìgbẹ́kẹ̀lé wọn sínú ẹ̀jẹ̀ yẹn, tí wọ́n sì gbàgbọ́ nínú Ọlọ́run síbẹ̀. Ẹ̀jẹ̀ yìí kan náà, òun ló gba ayé mi pátápátá lọ́wọ́ gbogbo tí ṣe àwọn ègún yẹn. Bẹ́ẹ̀ ni ìwọ náà tó ẹ̀pọ̀ bá gbàgbọ́, kọ̀ wá tán síbẹ̀, ó wá tún mú ayé mi gbòòrò nínú ògo ní ọ̀tun lójoojúmọ́ tó ga tó tayọ jùlọ. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ tí kò ní àbàwọ́n. Ìwọ náà ńkọ́? Ẹ̀jẹ̀ wo ló ń ṣagbára rẹ? Ẹ̀jẹ̀ wo ló gbà ọ́ là? Ẹ̀jẹ̀ wo ló ń lò tó gbẹ́kẹ̀lé? Tí ó bá ti ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi, má jẹ́ kí n kúrò fún ọ. Ó ń fi àkókò rẹ ṣòfò. Ilẹ̀ ń ṣú, ilẹ̀ mọ́, ọjọ́ ń lọ o. Ìgbà díẹ̀ ló kù, ọ̀la lè pẹ́ jù, tètè ṣàtúnṣe ọ̀nà rẹ. Amen. Àkókò òdúró de nìkan, ọjọ́ òdúró de nìkan kan, ìṣẹ́jú òdúró de nìkan kan, àwọn tẹ̀síwájú nìyẹn o.
Tètè ṣe kí ni? Jí lójú oorun rẹ, kó o ronú padà, jẹ́ kí ìrẹ kó ṣí láti ṣàtúnṣe ọ̀nà rẹ. Wo gbogbo àwọn ẹ̀jẹ̀ yòókù ká lè mọ̀ lò kò wúlò mọ́. Ó lè máa sọ wípé tẹbí ẹ̀jẹ̀ àgùntàn ni wọ́n ń lò nílẹ̀ Egypt. Lóòótọ́ ni Ọlọ́run pàṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì nílẹ̀ Egypt wípé ẹ wá ọ̀dọ́ àgùntàn tó dára. Ó sọ irú èyí tí ń fẹ́, ó ní kí wọ́n pa, kí wọ́n ṣe kí ni, kí wọ́n mú ẹ̀jẹ̀ rẹ̀, kí wọ́n fi sàmì sẹ́nu ọ̀nà wọn láòkè àti ní àwọn ẹ̀gbẹ̀gbẹ́, ìyẹn bí àwọn òpó yẹn, wípé nígbà tó ń fẹ́ tó ń ba làlú yẹn kọjá láti kọlu gbogbo àwọn ará Egypt lórí gbogbo tí ń ṣe àwọn àkọ́bí àti ènìyàn àti ẹranko gbogbo pátá, kí òun bá ṣe kíni, kó wọn bá ṣe sin wọn mú láti kọlu àwọn náà pẹ̀lú. Wọ́n máa ń lo ẹ̀jẹ̀ yẹn gẹ́gẹ́ bí Jésù Ọlọ́run ṣe pa láṣẹ fún wọn látẹnu Mósè. Nígbà tí Ọlọ́run là ìlú yẹn kọjá, ìyẹn Egypt, láti kọlu gbogbo wọn, láti kọlu gbogbo àwọn ará Egypt lórí gbogbo tí ń ṣàkọ́bí wọn, ọmọ kọlu wọn, kọ̀mọ̀ sí ẹni tó dá sí nínú wọn. Á fìdí rẹ̀ múlẹ̀ pé nínú gbogbo ilé kọ̀ọ̀kan àti ìdílé kọ̀ọ̀kan àti tí ènìyàn àti ẹranko ni ẹkún ṣe kí ni o, ọ̀tá láàrin ọ̀gànjọ́ òru, nítorí pé kí ni, kò sínú ilé kan, kò sí agbo kan, kò sí àwùjọ kan tí kò ti sí kí ni, ikú àkọ́bí. Nítorí kí ni, ìgbàlà àwọn ọmọ Ísírẹ́lì láti kúrò lóko ẹrú lọ sí ilẹ̀ ìlérí tí Ọlọ́run ti ṣèlérí àti májẹ̀mú tó ti dá májẹ̀mú fún àwọn bàbá wọn, ìyẹn Abraham, Isaac àti Jacob. Nípasẹ̀ lẹ́yìn èyí ni àwọn Ísírẹ́lì jáde pẹ̀lú agbára Ọlọ́run, wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ àwọn ará Egypt nígbà tí wọ́n jáde pẹ̀lú nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Nígbà yẹn nìyẹn. Lónìí, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ní kankan ṣe pẹ̀lú gbogbo tá à ń sọ yìí. Ẹ̀jẹ̀ kan tó ju gbogbo ẹ̀jẹ̀ lọ, tó ju tọ̀dọ́ àgùntàn lọ, mímọ́ tó dára jùlọ ni, òun náà ni ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìwọ tó bá tún lọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ìwọ tó bá tún lọ ẹ̀jẹ̀ ewúrẹ́, ìwọ tó bá tún lọ ẹ̀jẹ̀ ẹyẹlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbọ́ mi, tó bá mọ̀ ló ti mọ̀ lónìí o, ẹ̀jẹ̀ wọ̀nyí kò lè gbà ọ́ là. Àkọ́kọ́ nìyẹn. Èkejì, o ti ń sin òòṣà, o ti ń bọ nǹkan míì tó yàtọ̀ sí Ọlọ́run. Nítorí wípé kí ni, ẹ̀jẹ̀ tó ń ta sílẹ̀ yẹn, ohun tó ń pèlè lórí yẹn, àbí ìdí tó fi ta sílẹ̀ yẹn, òrìṣà kan ló ṣe kí ni ló ń ta sílẹ̀ fún ara wọn títí jẹ́ kí ni ara àwọn ikọ̀ àti rí Sátánì, àbí kí fẹ́ kàn sọ pé kí ni Sátánì ló ń ṣe kí ni ló ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ fún. Nítorí pé lónìí olónìí nínú ayé tá a wà yìí, Sátánì ló ní gbogbo tí ń ṣe ẹ̀jẹ̀ ewúrẹ́ tí ń lò, ẹ̀jẹ̀ ẹyẹlé, ẹ̀jẹ̀ pẹ́pẹ́yẹ, ẹ̀jẹ̀ adìrẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láti mọ̀ fi ṣe kí ni, láti mọ̀ fi sọ pé òun ṣe ìgbàlà fún àwọn ènìyàn. Kò ṣe ìgbàlà kankan fún àwọn ènìyàn bí pé ó ń pa àwọn ènìyàn run ni, ó ń ba ayé àwọn ènìyàn jẹ́ ni pẹ̀lú ẹ̀jẹ̀ yìí. Èyí tí mo fi sọ wípé kí ni, òun fẹ́ àkókò rẹ̀ ṣòfò, ẹ̀mí rẹ̀ sì tún wà nínú ewu pẹ̀lú. Ìwọ tó bá tún lo ẹ̀jẹ̀ màlúù, ẹ̀jẹ̀ ẹyẹlé, ẹ̀jẹ̀ pẹ́pẹ́yẹ, ẹ̀jẹ̀ òkúkọ àbí ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ tí ń pè àgùntàn láti mọ̀ sọ kí ni, láti mọ̀ fi ṣe orúbọ. Wo láti ìgbà tí Jésù ti tẹ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, kò tó sí ẹ̀jẹ̀ kankan mọ́ tó tún wúlò fún orúbọ kankan láti rí ìgbàlà lọ́dọ̀ Ọlọ́run, láti rí ojú lọ́dọ̀ Ọlọ́run. Wo ìgbàlà tó ń wá yẹn, ire tó ń wá yẹn, ìbùkún tó ń wá yẹn, ẹ̀jẹ̀ kan ṣoṣo kan ṣoṣo tó lè mú ọ kó gba àwọn kan wọ̀nyí kó tẹ̀ lọ́wọ́, òun náà ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Mọ̀ wẹ̀ nínú rẹ̀, mọ̀ mu nínú rẹ̀, gbàgbọ́, mọ̀ ṣe gbogbo nínú rẹ̀. Ó rí wípé kí ni, wàá di ológo ìtí ẹnikẹ́ni ò di rí nínú ọ̀ràn rẹ̀. Kò tán síbẹ̀. Ìjọ tó ṣẹlẹ̀ ní ayé rẹ̀ ni wípé kí ni, gbogbo ogun tí wọ́n ń jà wọ́n nínú ọ̀ràn rẹ̀ kò sí kí ni, kò tún ní pàtàgbára àtàṣẹ kankan mọ́ lórí ayé rẹ̀. Ìjọ pé ẹ̀jẹ̀ ni ẹ̀jẹ̀ májẹ̀mú kan tó bà gbogbo májẹ̀mú gbani jẹ́, tó sọ gbogbo májẹ̀mú gbani di kí ni, òfo asán. Ọgbọ́n tó wí ni, ó ní aṣẹ́gun dragoni náà nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ìyẹn ẹ̀jẹ̀ Jésù Kristi, pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí. Yẹrí pé kí ni, lẹ́yìn ìgbà tí ẹ̀jẹ̀ ta sílẹ̀ tó fún gbàlà aráyé láti gba ayé rẹ̀, láti gba ayé mi là, ohun tó tún kù ni pé ìwọ gangan nígbàgbọ́ nínú rẹ̀, ẹ̀yà fọwọ́ gbọ́yà pé kí ni, èmi bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ògùn ayérayé nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ègún kan, ìpè kan, májẹ̀mú gbogbo ẹ̀jẹ̀ kan, wọn kò ní ẹ̀tọ́ àtàṣẹ kankan lórí ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó ti rà mí padà, èmi ti wà nínú májẹ̀mú tuntun, èmi ò sì nínú májẹ̀mú gbani mọ́. Sátánì, ìjọba òkùnkùn, ègún lórí ayé mi, ẹ mófo, ẹ ṣègbè dànù. Wọ́n ṣègbè dànù nìyẹn o. Ara àwọn ìrere tó ṣe kíni tó ń sọ nípa rẹ̀ nìyẹn. Ǹjẹ́ o gba ẹ̀jẹ̀ yẹn gbọ́ bí? Tó bá gba ẹ̀jẹ̀ yẹn gbọ́, ẹ jẹ́ pé gbàgbé lórí gbogbo ẹ̀jẹ̀ ewúrẹ́. Tẹ́nìkan bá ní kò sí kíni, kó lọ mú àgbò wá, kó lọ mú màlúù wá, kó lọ mú adìẹ àbí òkùnkọ wá, gbọ́ bákan méjì ni. Kò lóúnjẹ lé ni o, ìdí sì ń wu oúnjẹ nìyẹn. Ó sì rí wípé kó wò mówó lọ́wọ́ ara rẹ̀ ń ro lójú.
Tó bá sọ pé náà ìwọ gangan náà lọ́lọ́ pa fúnra rẹ, àrà tó bá ó sì pín fún àwọn ènìyàn, àbí kó ṣe bó bá ṣe wù ọ́ kó jẹ́ gangan fúnra rẹ. Gbọ́ mi, ó mú ọ wọnú májẹ̀mú lọ pẹ̀lú Sátánì àti àwọn ẹ̀mí òkùnkùn àbí ègún èpè májẹ̀mú ìran gbogbo mìíràn ni o. Ó wá mú ọ jìnnà sí Ọlọ́run láti kíni? Láti bà ayé rẹ jẹ́. Ọ ò rí ni, ó ti gbàgbé ni. Rántí Dáníẹ́lì, rántí Mísákì, Ísákì àti Abẹ́dínígò. Kí ni tí wọ́n fẹ́ lò láti fi mú wọn? Wọ́n fẹ́ mú òrìṣà èyí tí yóò mú kí wọ́n kọ́ Ọlọ́run kó kọ̀yìn sí wọn. Nítorí wọ́n rí pé kí ni, láì jẹ́ pé àwọn àti Ọlọ́run bá kọ̀yìn síra wọn, wọn ò lè ṣe kí ni, wọn ò lè rí Dáníẹ́lì mú, wọn ò sì lè ṣe kí ni, wọn ò lè rí Mísákì, Ísákì àti Abẹ́dínígò mú. Wọ́n ti wádìí wọn, wọ́n ti rídìí wọn finifini. So kí ni wọ́n á ṣe? Wọ́n ṣòfin láti gbóríṣà kalẹ̀ wípé ẹni tí ó bá ti bọ òrìṣà yẹn o, wọ́n gbé jù sínú iná, ìyẹn ti Mísákì àti Abẹ́dínígò. Èyí tí ó bá ti bọ òrìṣà yẹn o, wọ́n sọ sínú ihò kìnìún, ìyẹn ti Dáníẹ́lì. Ṣùgbọ́n nítorí pé àwọn mọ Ọlọ́run tí wọ́n gbà, wọ́n gbà pátápátá tí kú tí yè, wọ́n sì mọ̀ pé Ọlọ́run yìí láyé kò lè fà wọ́n sílẹ̀ láti parun, kò lè fà wọ́n sílẹ̀ láì jẹ́ kí ogun kan àbí àwọn afinitù kan àbí àwọn ẹni ibi kan, àwọn ẹlẹ́gàn, àwọn ẹlẹ́yà, àwọn ẹlẹ́sìn kan kí wọ́n jàre ọ̀rọ̀ lára wọn. Wọ́n ṣe kíni? Wọ́n ní kò sí tọ́jọ́ lẹ́yìn Ọlọ́run tí ń ṣe ẹlẹ́dàá àwọn, àwọn kò tún sin Ọlọ́run mìíràn, àwọn kò tún bọ Ọlọ́run, àwọn kò tún ké pe Ọlọ́run mìíràn. Wọ́n sì dúró lórí ìpinnu wọn àti ìgbésẹ̀ àti lórí ẹsẹ̀ wọn. Wọ́n sì ń tọ̀ Ọlọ́run, wọ́n sì ń ké pe Ọlọ́run yẹn. Wọn ò bọ òrìṣà Báálì yẹn. Wọn ò forí, Daniel kò forí òrìṣà Báálì yẹn, kò fi òrìṣà ọba àbí gbàdúrà kankan. Àwọn èèyàn wá lọ mú, wọ́n lọ fẹ̀sùn kàn wọ́n jù sínú òkè náà. Gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ nínú òkè náà. Daniel àti kìnìún wọ́n jọ ń ṣeré pa. Nígbà tó rúnkún Daniel, àwọn Daniel wọ́n tún ṣe kíni, wọ́n tún jẹ́ olùṣọ́ fún Daniel. Wọn ò tún jẹ́ olùṣọ́ nìkan, ọ̀kan fira rẹ̀ ṣe pílò, ọ̀kan fira rẹ̀ sí ibi tí ó gbẹ́sẹ̀ sí, ọ̀kan wá ń kíyèsí káàkiri, eṣinṣin èèrà kan ò gbọdọ̀ dọ́dọ̀ rẹ̀ títí tí ilẹ̀ fi mọ́, tó tún fi jáde padà nínú kìnìún. Èyí tó ń túmọ̀ sí wípé kíni, tó bá ti rí tẹ́nìkan bá sọ pé tẹ ẹ̀jẹ̀ kan sílẹ̀ àbí pa màlúù, pa ẹyẹlé kan, èyí ò kó wọ àbí títí ènìyàn, ó mú ọ wọnú májẹ̀mú Sátánì lọ ni. Ó mú ọ wọnú májẹ̀mú òkùnkùn lọ ni, láti lè mú kí ìwọ kó lè, kí ó lè dẹni tó kọ̀yìn sí Ọlọ́run, tọ́lọ́run sì kọ̀yìn, tó pé kò sẹ́ni tó kọ̀yìn sí Ọlọ́run tọ́lọ́run kò ní kọ̀yìn sí. À, wo bọ́lọ́run ṣe fún àwọn ọmọ Ísírẹ́lì tó. Ìjọ tí wọ́n bá ti bọ òrìṣà, tí wọ́n ti tọ òrìṣà mìíràn lọ, tí wọ́n ti tọ Ọlọ́run mìíràn lọ, tí wọ́n lọ sí wọn, tí wọ́n ń bọ wọn, ìjọ lọ́lọ́ mọ́ yíjú padà kúrò lọ́dọ̀ wọn. Ẹni tí ò tó èékánná ẹsẹ̀ wọn yóò sì máa fìyà jẹ wọn. Àṣírí tí ń bẹ lọ́dọ̀ Sátánì, tí Sátánì máa ń lò láti fi mú kí òun kó wọn ò ríyàn mú àbí kó múyàn kùnà níwájú Ọlọ́run. So, má jẹ́ kí ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan kó tàn ọ́ jẹ láti kúrò níwájú Ọlọ́run. Ẹ̀jẹ̀ yìí, òun nìkan lẹ̀jẹ̀ kan ṣoṣo tó ń gbani là. Kì í wá lẹ́ẹ̀mejì, ẹ̀kan tó wà náà náà ni ó ti tán. Ó sì ń fọhùn di sí i, ó ń ké pẹ̀lú ìrora, pẹ̀lú ìtara, pẹ̀lú agbára ńlá fún oore ọ̀fẹ́ àti àánú ìtọ́pọ̀ ní ọ̀rọ̀ lójoojúmọ́ fún gbogbo ẹnikẹ́ni tó bá wá. Abálájọ tó sọ pé kíni, ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tá a di ẹrù wúwo lé lórí, tí àjàgà ń bẹ lọ́rùn yín, tó ti sú, tó ti rẹ̀. Òun ó sọ àjàgà ẹni kálukú jù kúrò lórí rẹ̀. Òun ó bọ́ àjàgà, òun ó sọ ẹrù wúwo kúrò lórí ẹni kálukú. Òun ó bọ́ àjàgà kúrò lọ́rùn kálukú. Òun ó wá fi oore ọ̀fẹ́ àtàánú tó ga jùlọ, òun ó fi wọ̀ nípa ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ lórí Káfárì, nípa ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ nípa díẹ̀gùn, nípa ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ nípa ìyà èyí tí a fi nà án, nípa ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ nípa ọ̀kọ̀lẹ̀gbẹ́ èyí tí a fi yá, nípa ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ nípa òógùn ojú rẹ̀ tó dàbí irú ẹ̀jẹ̀, nípa ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ nígbà tá a fi ọ̀kọ̀ tá a fi ti pẹ̀lú èkìsà tá a ti bọ́ lótú wa tá a lọ fi gún lẹ́nu. Nìkan lèmi àti ẹ láti lè bọ́ lọ gbogbo tí í ṣe àjàgà. Kọ̀ láti fi ẹ̀jẹ̀ mìíràn rúbọ. Kọ̀ láti tẹ ẹ̀jẹ̀ mìíràn sílẹ̀ fún ètùtù kan àbí ìrúbọ kan. Kò tún sí ẹ̀jẹ̀ kankan mọ́. Ìgbà yẹn tọ́lọ́run ti sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé kí wọ́n lo ẹ̀jẹ̀ yẹn, kò tún padà sọ fún pé kí wọ́n lo ẹ̀jẹ̀ mìíràn mọ́ o. Ní àwọn àkókò kan, ó tún sọ pé kí wọ́n lò, ṣùgbọ́n nígbà tó jẹ́ àgbà tí Jésù Kristi ti ṣe kíni, tó ti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, O ò tún lè gbọ́ wípé Ọlọ́run sọ pé sọ kẹ́nìkan kó ṣe kíni, kó tó rúbọ kankan mìíràn mọ́. Tó túmọ̀ sí pé tó bá ti gbọ́ pé rú ẹbọ tẹ̀jẹ̀ sílẹ̀, àní títẹ̀ yẹn ni àbí tẹranko ni o, èyí ò wù kó wù kó jẹ́, mọ̀ wípé kíni, wọ́n ti mú ọ̀nà májẹ̀mú Sátánì àti ìjọba òkùnkùn. Ìjẹ́ pé kíni, nípasẹ̀ rẹ̀ wọ́n mọ rẹ́sùn kà sí Ọlọ́run, wọ́n sì máa jàre rẹ̀. Wọ́n mọ rí àwáwí wí sí ọ, wọ́n sì mọ sí kíni, wọ́n sì mọ lẹ́nu ọ̀rọ̀ lórí ayé rẹ̀. Ìtọ́ bá sì mú láti fi lè jàre rẹ̀ tí wọ́n lẹ́nu ọ̀rọ̀ lórí ayé rẹ̀, wọ́n ní ipá àtagbára lórí ayé rẹ̀ láti fi ọ dára tó bá wù wọ́n. So wọ́n á tún dá ọ padà sínú májẹ̀mú ìgbàanì, ègún táwọn ìran ìṣáájú ti fi lélẹ̀, èpè àti àwọn májẹ̀mú táwọn ìran ìgbàanì ti fi lélẹ̀, ogun ẹ̀jẹ̀ tó ń jà nínú ìran ọjọ́ pé ni wọ́n tún dá padà síbẹ̀. Wàá wo tó burú bẹ́ẹ̀ ni o. Nígbà tí wọ́n bá tún wá dá padà síbẹ̀ ní ìlọ́po ju tí àtẹ̀wá lọ ni wọ́n tún wá fi dá padà síbẹ̀. Dáì pé ìdè ẹyọ kan wọ́n fi dì ọ́ tẹ́lẹ̀, wọ́n á lọ dọ́bù ìdè yẹn, nítorí pé kíni, wọ́n mọ̀ wípé ó tún lè ṣiṣẹ́ kó tó kíni, kó tó ronú pìwàdà. Ọlọ́run sì ní aláàánú olóore ọ̀fẹ́ ni yóò tún gbà ọ́. Wọ́n á dé ọ débi wípé wọ́n fara ní irú ẹni bẹ́ẹ̀ débi wípé kíni, àǹfààní àti yí àti àǹfààní àti ronú gangan kò ní sí, débi pé iye rẹ̀ yóò lè ṣí láti sọ pé kíni, kó wọ́n ké fún àánú, kó wọ́n béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi, kọ́lọ́run kó tún lè gbà wọ́n padà. So kọ́rọ̀ mi kọ́ mọ̀ bá ṣe rí bẹ́ẹ̀, kọ́rọ̀ mi kọ́ mọ̀ bá ṣe rí bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ń kọ́ sí èmi àti ẹ wípé kíni, lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù Kristi tó ti ta sílẹ̀ fún ìgbàlà aráyé, kò sí ìrúbọ àtìtù kankan mọ́ níbi kankan. So èmi àti ẹ ká dúró lórí ẹsẹ̀ wa, ká mọ lúwẹ̀ẹ́ nínú ẹ̀jẹ̀ yẹn tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ agbára tí kò lábùlà, tí kò nábàwọ́n, tí kò lè bàjẹ́ láéláé ni. Ká mọ mú, ká mọ wẹ̀ nínú rẹ̀, ká mọ ṣe ohun gbogbo nínú rẹ̀. Ohun gbogbo ta ní ọ̀yá, ká mọ fi ẹ̀jẹ̀ Jésù Kristi yà wọ́n sí mímọ́ lójoojúmọ́, nítorí pé òun nìkan ni ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, ìrúbọ kan ìtì gbanilà. Gbọ́, kò sí bí ogun sì lè mọ̀ jà, kò sí bí èèyàn sì lè mú tó, kò sí bí wàhálà sì lè wà, kò sí bí Ọlọ́run sì lè bínú kọ́ mọ kọlu orílẹ̀-èdè àbí ìlú àbí àgbègbè àbí ìran kan. Níwọ̀n ìgbà tí ẹ̀jẹ̀ bá ti wà nínú ayé rẹ̀, níwọ̀n ìgbà tí ẹ̀jẹ̀ bá ti ń sàn lórí ayé rẹ̀, níwọ̀n ìgbà tí ẹ̀jẹ̀ bá ti ń sàn nínú ayé rẹ̀, níwọ̀n ìgbà tí ẹ̀jẹ̀ bá ti ń sàn nínú ilé rẹ̀, níwọ̀n ìgbà tí ẹ̀jẹ̀ bá ti ń sàn nínú iṣẹ́ rẹ̀, níwọ̀n ìgbà tí ẹ̀jẹ̀ bá ti ń sàn nínú gbogbo tí ń ṣe tirẹ̀, ò ní bá wọn ní ìpín nínú rẹ̀, èní bá wọn ní ìpín nínú rẹ̀. Kò sẹ́nìkan nínú wa tí ó bá wọn ní ìpín nínú rẹ̀, nítorí pé kíni, Ọlọ́run ó dá ẹ̀jẹ̀ ọmọ rẹ̀ mọ̀ yàtọ̀. Nítorí pé kíni, Ọlọ́run ó jẹ́ olótìtọ́ àti olódodo. Lọ wò ó nílẹ̀ Egypt. Nígbà tí Ọlọ́run dé láti kọlu àwọn àkọ́bí nílẹ̀ Egypt, gbogbo àwọn tí wọ́n gbọ́ tí wọ́n gbà, kódà gan ẹni tí èsì Hébérù gan tó bá fi ẹni tí ẹ tọ́jà àwọn ará Egypt gan tó bá gbọ́, tóun náà bá lọ, tóun náà bá ṣerú rẹ̀, òun náà ó bọ́ nínú ìbínú yẹn. Nítorí pé kíni, àṣẹ Ọlọ́run ni. Ọlọ́run jẹ́ olóòótọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀, kì í ṣèké, bẹ́ẹ̀ ni kì í ṣẹ̀tàn. Gbàgbọ́, gbẹ́kẹ̀lé, gbàgbọ́ nínú ẹ̀jẹ̀ yẹn. Kò tún sí ètùtù àti ìrúbọ àti májẹ̀mú kankan mìíràn mọ́ níbi kankan tó lè borí rẹ̀. Òun nìkan ṣoṣo ni. Bí ó sì ti ń gbàgbọ́, bá a sì ṣe ń rìn nínú ìfẹ́ rẹ̀, bá a ṣe ń mu, tá à ń wẹ̀, tá à ń lúwẹ̀, tá à ń ṣe gbogbo nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó gba ayé lápapátá ni, àti ẹ̀yin àti èmi ní gbogbo ọjọ́ ayé wa, ní orúkọ ti Jésù Kristi. Àmọ́ tinú ògo bọ́nú ògo ni ìgbàlà pípé tó ga tó tóbi jùlọ yóò máa jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Gbígbòòrò, a máa gbòòrò sí ní ọ̀tun lójoojúmọ́ nínú ògo nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí kò lábùlà, tí kò nábàwọ́n, tí kì í, tí ó jẹ́ májẹ̀mú tuntun ni, tí kò sì májẹ̀mú kankan tó tún lè borí rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni àní gbogbo ọjọ́ ayé wa kì yóò tún sí agbára kan mọ́ èyí tí ó lè ṣe kíni o, tí ó lè dá wa dúró. Àwa ọ̀lẹ alálágbára níbi gbogbo àmọ̀jálágbára gẹ́gẹ́ bí kíni àwọn ọmọ Ísírẹ́lì wọ́n tí wọ́n jẹ́ alálágbára, wọ́n sì rí ìgbàlà gbà lọ́fẹ̀ẹ́ lófo láì lo kíni, láì lo ọkọ̀ àti idà. Tẹ́jẹ̀ bá ń fọ̀ nínú ayé rẹ̀, bí ó ṣe rí nìyẹn. Bó o ṣe lágbára yẹn, gbogbo àwọn tí wọ́n ń pera wọn lálágbára nìyẹn, wọ́n lé ọ, wọn ò lè lé ọba. Wọ́n bá ọ fà á, àwọn tìkára wọn ni wọ́n tún mọ̀ sí kíni, wọ́n tún mọ̀ parun nínú ìdára wọn. Wọ́n padà dojúkọ ara wọn ni, wọ́n sì pa ara wọn nípakúpa. Wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn náà mú yó, wọ́n sì jẹ ara wọn lájẹrun. Ìwọ gangan tí wọ́n ti torí ẹja gan, ó tẹ̀ ní mọ̀ pé ẹnìkan ti torí ẹja tí wọ́n ń para wọn nítorí rẹ̀, ìwọ kan mọ̀ yẹn fada ni. Agbára Ọlọ́run lélẹ́yìn. Ẹ̀jẹ̀ Jésù Kristi àti májẹ̀mú rẹ̀ ló ń ṣiṣẹ́ yẹn. Dúró nínú rẹ̀, gbàgbọ́, gbẹ́kẹ̀lé nínú rẹ̀, mọ̀ mu, mọ̀ wẹ̀ nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ó ti dára fún, ó ti dára fún mi, ó ti dára fún ẹnì kọ̀ọ̀kan, ó sì yóò tún máa dára fún ẹnì kọ̀ọ̀kan wa lọ. Ògo Ọlọ́run sì tún máa bóyá nínú ayé wa ní ọ̀tun ní ọ̀tun ní rere. Ẹ̀jẹ̀ yìí tó ti ta sílẹ̀ fún ìgbàlà aráyé lẹ́ẹ̀kan ni, tí kò sì ní sí pé yóò ta sílẹ̀ méjì mọ́ lórí ayé mi, lórí ayé rẹ, lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní ọ̀tun ní rere, yóò túbọ̀ ṣe agbára ọ̀tun, yóò sì máa ké ní kíkankíkan ní ọ̀tun, oore ọ̀fẹ́ àti àánú tó pọ̀ ní ọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, ìtúrú pé ìfẹ́ tó ga tó tóbi jọ ní èyí ìtí ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ agbára rẹ̀, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni tó ń lapa nínú ayé mi láti mú mi bọ́ pátápátá lógbó tí ń ṣe ogun èpè májẹ̀mú ran, ogun ẹ̀jẹ̀ gbogbo àti gbogbo májẹ̀mú gbalẹ̀ tó ń jà wọ́n nínú ìran wa, jẹ́ pé mi bọ́ pátápátá. Gbọ́ ọpẹ́ àti mi àdúrà pẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.